Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You're too sweet, you're too shine, you're too sure, you're too shine. Wúdè! Agbára rẹ̀ màmá kọ́ o. Àánú lórí gbà. Let's go. I too sweet, I too fine, I too sure, I too shine. Wúdè! Wúdè! Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka tó pọ̀. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka gájú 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 gájú. Ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka tó pọ̀. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ó ṣe, ó ṣe, ó pọ̀ o, ó pọ̀. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka dàdí. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ọba ẹ̀ka tó pọ̀. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Salome lè, Salome lè. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa lórí lórí ìtọ́rọ̀ bí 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 bàbá bí bí bàbá bí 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 bí.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pọ̀, ó pọ̀. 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 Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọkùn owó nínú owó. Ọlá ọlá nínú ọlá o. Ilé. Ah, amen. Open doors. Open heaven. Open favor. Ilé nínú ilé o. Ó yẹ gbọ́nà ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pọ̀, ó pọ̀. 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 Ó yá wípé ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú. Ọlọ́run ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa sẹ́ o, ẹ ṣé gan ni o. Ọ̀rẹ́ lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́ o, ẹ ṣé gan ni o. Oore rírí jẹ rírí mu lójoojúmọ́ ṣe, ẹ ṣé gan ni o. Ó yá wípé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre tẹ ṣe fún mi. Ọlọ́run o, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre tẹ ṣe fún mi. Nítorí báyé ti fẹ́ fún mi kọ́ ló, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre. Ó ní Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè. Ọlọ́run o, Ọlọ́run tí, Ọlọ́run tí. Ògo ni forúkọ Olúwa. Ọlọ́run tí, Ọlọ́run tí. Yéyéyéyéyé. Ọlọ́run tí, Ìwọ ló yọ Olúwa lọ́wọ́ o. Ọlọ́run tí, Ọlọ́run tí. Jésù. Ó yẹ sọ wípé mo dúpẹ́, mo rí àánú. Ìwọ dúpẹ́ dúpẹ́. Torí kì í ṣe gbogbo ènìyàn. Ó dúpẹ́ dúpẹ́. Ó dúpẹ́ dúpẹ́. Jésù. Èmi dúpẹ́ dúpẹ́. Mo dúpẹ́. Àánú la rí gbà. Jésù mi ò torí kì í ṣe gbogbo ènìyàn. Ibi tẹ̀sìn mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀ o, Ọlọ́run o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.